Fejos Baba TV Yorùbá ẹ̀ náà lẹ́dẹ̀ ìkángun tó jẹ́ wípé àwọn sinimá tó fakọyọ pọ̀ níbẹ̀, àwọn sinimá tí ń sọ̀yàn di alábùkún fún, àwọn sinimá téèyàn ń wò téèyàn ń gbàdúrà, àwọn sinimá téèyàn ń wò téèyàn ní àròkàn láti tẹ̀lé Ọlọ́run, àwọn sinimá tí ń kọ́yàn ní ìkọ́kùkọ̀. Àà, ẹ káàbọ̀, mo máa kí yín kú oríire bí ẹ tiẹ̀ dé ọ̀dọ̀ wa. Ní orí ìkángun yìí lẹ́ẹ̀ máa wo àwọn eré oníṣe Yorùbá ìtòní ti gbàgbọ́ tínú yóò mọ̀ dùn, àwọn eré bíi Kẹ̀ǹbẹ̀ Sọ́nù in the City, àwọn eré bíi Wòlíì Ọlọ́run, àwọn oríṣiríṣiríṣi ló wà ń bí. Ní gbogbo ọjọ́rú tí àwọn èèbó ń pè ní Wednesday láago 5 ìrọ̀lẹ́ lẹ́ẹ̀ máa rí sinimá tuntun. Ó máa ń yàtọ̀ ní lọ́tún lọ́tún. Tó bá ti dọjọ́rú, ẹ̀yin mú àlámù fóònù yín báyìí kẹ́ set ẹ̀. Tẹ́ bá ti set ẹ̀, kẹ́ ṣe gbọ̀ngàn gbọ̀ngàn o, n ó mọ rán yín létí pé gbogbo aago 5 lẹ́ẹ̀mọ́ wo sinimá tuntun lórí ìkángun yìí. Kí ló ń dúró wò? Bí mi gan ṣe ń ṣe bínú ẹ̀ ń dùn, òun rẹ́rìn, òun bóyín. Bẹ́ẹ̀ ni lọ́dọ̀ Jésù láyọ̀ wà, ayọ̀ náà ni ó mọ̀ jẹ́. Ẹ wá subscribe o, ẹ má wò mí, ẹ subscribe o, ẹ tẹ subscribe button yẹn, kẹ́ tẹ kíní like o, kẹ́ ẹ lè sí ẹ o, kẹ́ ẹ máa bá wa sọ fáwọn èèyàn kàn máa tẹ̀lé wa. Sinimá kan lè tún fẹ́ wò yìí, sinimá yẹn wò ẹ gbọ́, àní sinimá tó fẹ́ wò yìí, ẹ jẹ́jẹ́ ẹ lọ wò, ẹ lọ wò. Èmi fẹ́ràn yín gan. Fejos Baba TV Yorùbá, bàbá ni bàbá ń jẹ́, orí òkè sinimá tó ti àti ọ̀run wá. Ẹ ṣé.
The Fejos Baba Talent Workshop, FTW, a subsidiary of Prem Film Academy, comes up with the 2024-2025 academic session of various categories of filmmaking and purpose discovery courses. The FTW over the years has been a formidable platform built by God for the advancement of his cause here on earth. This year's edition will be offering basic, advanced, and professional diploma programs in faith-based filmmaking. Come and have a date with your maker as participants do at the powerful encounter clinics and prayer quakes. The workshop is also open to children of ages 10 and above. Hurry now and enroll for the first semester of this session. Hold it between April 6 and 14, 2024. Course fee at the entry level, which is for basic certificate, is 30,000 naira only. Children's course fee is 15,000 naira only. This covers for tuition, accommodation, and the course pack. Food is available for sale on campus at affordable price. Venue is LaSalle College, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Students can come with laptops, cameras, and other filmmaking gadgets if available for group projects. For more inquiry, call 0706440150 and 08168476985. The FTW, we are not a mistake in this cosmos.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní.
Èèmọ̀ tá a fàyè gbà nùlù wa, òun ló ti fẹ́ gbàyè máa lọ. Mo ṣe ní sáwá.
Ọlọ́run májẹ̀mú, ó ti rán mi. Mo dúró lórí òtítọ́, mo dúró lórí ìwà mímọ́. Ẹ̀yin lẹ sọ, ẹni méjèèjì ju agbára.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ atọ́nà mi nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Bíi bàbá fún ọ.
Májẹ̀mú ni ọmọ wòlíì Ọlọ́run, ṣé ò mọ̀ ni?
Ẹ má ṣe fi ọkọ yín sílẹ̀ nítorí ìṣòro tí ẹ̀ ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́.
Pásítà, kí ló fẹ́ fi kú mi ṣe?
Ẹ padà sílé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí la rí gbọ́?
Mo kórìíra Pásítọ̀ Caleb yẹn. Bóyá òun gan ní ń lo ògo mi gan.
Òun náà ni ó jẹ́.
Mo kórìíra ẹ̀ ju gbọ̀nsẹ̀ lọ. Ojú ayé lásán mò ń ṣe.
Ọ̀tá iṣẹ́ ìránṣẹ́, Olúwa dójú tì wọ́n.
Ṣé ìwọ nìkan ni? Ṣé o fi pípẹ́ ṣe ẹ́ ni? O ò tètè dérí lájọ ọjà ayé rẹ.
Ẹ Pásítọ̀ Délé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù.
Pásítọ̀ Nathan, ọ̀rọ̀ burúkú lẹ́ sọ́n gbòòrò ẹnu yìí náà. Ẹ táwọn èèyàn lọ ń bá ṣé fàmì lọ́rọ̀ wò sí lórí tiwa náà ní sáwa náà ò ní pè lórí ni.
Ẹ̀yin ẹ fọkàn ara yín balẹ̀, gbogbo ohun tó bá gbà la máa fún un.
Májẹ̀mú, ó sì mọ̀ kí mò ń gbàdúrà lọ́wọ́.
Ta lélẹ̀? Ta ni? Ta ni ẹ́? Níbo ló gbà wọlé? Ta ni ẹ́? Ah. Ta lélẹ̀? Ah. Ah. Eh. Ah. Ah. Ta ni ẹ́? My God. Ah. Ta ni ẹ́? Ah. Ta ni ẹ́? Ah! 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 Oh! Ah! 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 Ṣé bẹ́ẹ̀ ni tí mo rí sí tí mo sì ní? Ta ni ẹ́? Ta ni wọ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Irú àlá wo ni? Ah. Ah. Oh, àlá máa gbọ́. Èmi tí mò ń enjoy òun, ó dẹ̀ wá dá mọ́ mi lójú as in. Ah. Tí mo ti stress ara mi lánàá kan tí ẹ̀ jẹ́ kí n enjoy oorun yẹn dáadáa. Ah, ó ga o. Oh. Ṣe sleep back jẹ́. Ah. Ah.
Díẹ̀, jẹ́ kí n tètè máa lọ.
Ẹ wò ó, ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún yín o, kí ẹ lè gé ẹ̀tọ́ ìgbà tó ń bọ̀ ní.
Kò sí wàhálà. Yeah. Káàárọ̀. Ẹ mo ti ń lọ. Fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ ó yá.
Àti ṣó o gbádùn ṣá? Ṣé ṣíṣe lè gbádùn báyìí?
Kí ló sọ?
Ah! Ẹ̀jẹ̀ òun ní kàtìkàtì tó ń sọ láàárọ̀ kùtùkùtù yìí. Ṣára ẹ dáṣá.
Wo díẹ̀, mi ní time.
Gbá báàgì lọ́wọ́ mi jèrè kó bá wọn gbé lọ sínú mọ́tò ọ̀dẹ̀. Ẹ bó ṣe rí rádaràda. Máa sọ̀rọ̀ òṣì. Bẹ́ẹ̀ ló máa fàdúrà òṣì tó máa fi disturb èèyàn láàárọ̀ lọ́sàn-án lóru tí ò ní jẹ́ kéèyàn rest. Kò ṣe tó kó bá mi nu lẹ́sìn yìí, ò bá mi set up kíní tí mo dàrú síbí báyìí.
Ọ̀dẹ̀.
Ta lélẹ̀? Ta ni ọ́? Ta ni ọ́? Ṣé kò gbọ́ ni? Mo ní ta ni ọ́? Bó ló ṣe wọlé? Ibo ló gbà wọlé? Ṣé o ò gbọ́ ni? Báwo ló ṣe wọlé? Ṣé o ò lẹ́nu ni? Ẹ máa gbà mí lọ́wọ́ eléyìí. Ibo ló gbà wọlé? Kí ló ṣẹlẹ̀? A ní ta ni ọ́ sẹ́? Ibo ló ti wá? Báwo ló ṣe wọlé? Ṣé o gbọ́ ni? Ṣé o ò lè dá mi lóhùn ni? Àbí báwo ló ṣe wọlé wá? Ta ló ṣílẹ̀kùn fún ẹ? Kí ló ṣẹlẹ̀? Mo rí nǹkan bẹ́ẹ̀. Ta ni ẹ́? Kí ló ṣe bí àwọn mi? Àlá, irú àlá wo leléyìí báyìí? Jẹ́ ó bá mi sọ̀rọ̀ ọjà ní last week, ó máa dé. Àṣé kò tí ì dé ni?
Ẹ á mo rò pé mo sọ fún yín ni now. Àmọ́ sọ fún yín pé èmi àti bọ̀bọ́ yẹn ti jọ sọ̀rọ̀. So wọ́n ti clear ọjà yẹn, so very soon ó máa wọlé.
Very soon.
Yeah, very soon.
Ìgbà wo ni very soon?
Very soon now.
Bó ṣe ń jókòó sílẹ̀ mi kò tẹ́ mi lọ́rùn
Ẹ wo, it is very very soon. Grandma pè mí lánàá.
Ah, ṣé kò sí?
Àwọn kò sí nǹkan. Ó dàbí pé grandma ti ń miss wa.
Wow.
So wọ́n náà fẹ́ wá. So láàárín ọ̀sẹ̀ yìí, a máa yọjú sílé.
Ọlọ́run ṣeun. Mo tiẹ̀ ti miss ọbẹ̀ wọ̀nyí. Àwọn irú tó máa ń kó sọ́bẹ̀ yẹn, mo ti miss everything, mo ti miss.
Ẹ̀dùn kí lẹ́yìn tó àti sọ yẹn o?
Kí ni ẹ̀?
Mi ò mọ oúnjẹ sè mọ́ nìyẹn.
Ó ti ń jowú nìyẹn o.
Ẹ̀yin àbí ẹ máa wọ̀ ṣe bí grandma máa wá lọ máa lọ.
Ta ni ẹ?
Kí ni bọ̀bọ́ yìí ń wá káàkiri? I don't understand.
Calm down. Ọmọ tó fẹ́ sọ náà.
Kí ni? Ah.
Ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀ ni.
Eh.
Má sọ̀rọ̀.
Ah. Ah. Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? Àwa ò kí ń gbàdúrà wa máa kú. Àti nǹkan tó ń sọ nìyẹn o. Ṣé nígbà tí mò ń sọ pé ẹ ti ń fún bọ̀bọ̀ yìí láyè jù, ó ń sọ pé àwa máa kú. Ṣé ń gbọ́? Ẹ kí ló wá ń sọ? Nǹkan tó ń sọ nìyẹn o. Ẹ kí ló wá ń sọ? Ah. Ah. Ṣé ẹ gbọ́ báyẹn? Ìwọ náà máa fẹ́ jí náà. Ah. As in, ṣe rí ara nǹkan tí mò ń sọ nìyẹn sìn. Ó tún ṣe báyìí, àjẹ́ ń fẹjú máa wá, ṣé ń gbọ́? Mo láti á ti fọ́mọ yìí láyè jù díẹ̀, ẹ̀yin dẹ ní o. Ẹ̀yin lẹ fa gbogbo eléyìí o. Wò ó, kó tó lọ, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí nínú ilé yìí, tí mi ò bá fún ẹ láyè láti sọ̀rọ̀, tó bá tún sọ̀rọ̀, tó lọ́jọ́ nǹkan tó máa ṣe fún ẹ ò ní láìkẹ́. Àti ikú tó lórí pé ìwọ gangan ló máa pàǹgbà yẹn. So gbọ́ ìwọ idiot yìí. Ah! Ọ̀dẹ̀ burúkú.
Dear, calm down.
Èwo ni kí n calm down? Mo ti máa ń sọ fún yín. Ah! Ẹ wo nísìnyí, okay, just ordinary, ordinary, I don't even know what to call it.
Ìyẹn ló bí òun náà.
Ẹ pẹ̀lẹ́. Òun ni à ń sọ̀rọ̀ tó wà important nísìnyí báyìí, ó wọlé, ó lóun rí yàn, ó lóun rí ẹni tó máa kú.
Jẹ́ ká gbàgbọ́ yẹn.
Ó dáa, mo ti gbọ́.
Jẹ́ ká sọ nǹkan mi.
Wá, ẹ fọwọ́ dáadáa. Ẹ ṣé. Yeah. Thank you.
Màmá ti títa sí wa lẹ́rẹ̀kẹ́ lára.
Kí ló ń sọ yìí? Màmá, bẹ́ẹ̀ ṣe kí n wá yẹn. Mo ti miss oúnjẹ yín o. Ẹ gbogbo irú gbogbo ẹ̀. Gbogbo àwọn pọ̀nmọ́ ní máa ń ẹ wo ìkanra tó ń jẹ yìí. Gbogbo orú yẹn ò bó ṣe wà lójú ẹ̀.
Mọ́mí ń try.
Pọ̀ yóò abẹ́.
Torí ńgbà mo wà sọ̀gọ́, àwọn ọ̀rẹ́ bàbá rẹ̀ wọ́n máa ń tò léra wọn báyìí lórí ọbẹ̀ ni. Wọ́n máa ń pè mí ní Àmọ̀kẹ́ ọlọ́wọ́ síbi.
Eléyìí tó yani lẹ́nu. Ẹ mọ̀ nǹkan ni, ìyàwó mi tó bá ti ṣẹ̀mí báyìí, ọmọ tó fi máa ń mú mi, a wá lọ ṣàwọn obìnrin akátá bẹ́ẹ̀ ṣe máa ń ṣe gẹ́lẹ́. Ẹ wò, ẹ ṣe, ẹ bá ń kó dáadáa.
Ọmọ tẹ́kùn bá bí, ẹkùn ni ó jọ.
Bẹ́ẹ̀ni, mo jọ mọ́ mi.
Ó ti pọ̀ jù.
Ah, mọ́mí ń try gan.
Wọ́n gbìyànjú.
Ah, mọ́mí ṣe ṣí ọ̀.
Sí ọ̀bọ ọbẹ̀ mọ̀ sí. Kò sí sí ọ̀.
Ó yá, má bínú. Mọ́mí, ọbẹ̀ yìí dùn gan ká má parọ́.
Dùn jù.
Nítorí ti bẹ́ẹ̀, mi ò ní fẹ́ kẹ́ ṣì lọ nísìn.
Náà rò bẹ́ẹ̀.
At least, kẹ́kàn bá wa ṣeré bíi oṣù kan kẹ́ tó padà.
Àbòsùn méjì gan.
Ẹ dákun, ibo ní bàbá rẹ sí? Ibo ní kọ̀kọ́ mi sí? Ara o, kí ni ìwé fún?
Ṣèbí títí wà nílé, wọ́n máa dáná fún bàá mi.
Màá bá yín ṣeré oṣù kan yẹn, kò sáyé ẹ̀.
Mọ́mí, ẹ rántí pé ẹ ti darúgbó o.
Èmi Àmọ̀kẹ́ ọlọ́wọ́ síbí.
Ta lélẹ̀? Ah, ta rèé? Irú àlá wo lélẹ̀? Àbí mo lálàá ni? Odò, ah, irú àlá wo rèé? Ah, Ọlọ́run mà gbà mí.
Who are you? Ta ni ó?
Ta ni mí? Èmi gangan ló nílé.
Nílé.
Ọwọ́ mi báyìí lẹ ti gbalé. Bó o dẹ̀ ṣe ń wò yìí, a pọ̀. Ewúrẹ́, ajá, ẹranko kí ẹranko tó o bá lè dárúkọ ló wà nínú agbègbè yìí. A dẹ̀ pọ̀ gan-an.
Owó agent láti gbalé Èkó rẹ̀ sọ pé fún wa, àbí?
Ọwọ́ agent lẹ ti gbalé. O rí pé o gọ̀, ó dàgbà, o lóye, ó gọ̀ títí o fẹnu họra.
Èmi gangan lónílé. Ọwọ́ mi lẹ sì ti gbalé.
Ó dáa náà, wo onílé, kí nìkan tẹ́ fẹ́, kí lè fẹ́ kí n ṣe?
Mo fẹ́ kí ẹ kó kúrò nílé yìí. Torí àsìkò tó yẹ káwa máa sùn, òun làsìkò iṣẹ́ ti yín. Àsìkò oorun yín dẹ̀ rèé, òun làsìkò iṣẹ́ tiwa. Ìránṣẹ́ kan ò dẹ̀ lè dí ìránṣẹ́ kan lọ́wọ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó ń dí wa lọ́wọ́. Mo fẹ́ kí ẹ kó kúrò nílé yìí.
Ó dáa náà, wo onílé, kí nìkan tẹ́ fẹ́, kí lè fẹ́ kí n ṣe?
Ìbéèrè rẹ yìí sì wá dùn. Kí ni mo fẹ́? Kí ni mo fẹ́ kó o ṣe? Wò ó, mo fẹ́ kí èmi àti ẹ ká jọ máa ṣe lọ́kọláya.
Ti báwo? Kò lè ṣe é ṣe náà.
Ó lè ṣe é ṣe. Wò ó, tó bá ti gbà fún mi, gbogbo wàhálà, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní kò ní máa ṣẹlẹ̀ sí ẹ mọ́.
Dárí máa gbà mí. Ṣé báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? Ẹgbẹ́ ìyàwó mi ló ti jí mi náà, mẹ́rí mi ò mọ̀. Mo àdáràn máa gbà mí kẹ́ kí mo kóra mi sí báyìí àbí àgbà mi ni. Báwo ló ṣe wọlé? Ẹ́
Ó dà pé kò tí ì yé. Wo, tó bá ti gbà fún mi, wà ní burúkú owó. Owó tó máa ṣẹ̀rù báyé, ìwọ kan gbà á.
Tí ẹ kọ́kọ́ sún mẹ́yìn náà, kọ́kọ́ sún mẹ́yìn náà, a ní kì í ṣe sọ̀rọ̀ ni.
Tó bá.
Ṣàánú mi ò, báwo ló ṣe kí ni?
Èmi ti mọ̀ pé ò ní gbà. Àmọ́ ẹni tó bá ní kí là á ṣe, òun gangan là ń ṣe hàn. Késekése ló tí ì rí. Kàsàkàsà bàbá késekése ń bọ̀. Mẹ́wàá rẹ̀ sì ń bọ̀ lọ́nà. Wọlé lọ.
Ẹ má pẹ́ o.
Kí ni fẹ́ máa dúró ṣe?
Ah, mọ́mì, ẹ kú jókòó.
Grandma, grandma, mọ́mì, ẹ káàárọ̀. Ṣé ẹ̀sùn dáadáa?
Mọ́mì, ọkọ mi ń kí yín nà.
Sóní yìí dá lóhùn ni. Àbólóhùn ò gbọ́ pé mò ń dóhùn lóhùn. Àbólóhùn ò gbọ́.
Àjẹ́,
All right, ó dáa.
grandma ò sí lọ.
All right, ẹ má pẹ́.
All right.
Ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ọkọ mi ń kí yín, ẹ̀ dá wọn lóhùn.
Sólóhùn ò gbọ́ ni àbí wọ́n ló gbọ́ pé mo dáhùn? Wo tiẹ̀ pààyàn tì. Dákun. Sórí látijọ́ tí mo ti dé inú ilé yín, ni mo ti ń láwọn àlá rádaràda kan, àwọn àlá ránunràun kan, àwọn àlá wọ́nranwọ̀nran, àwọn àlá tí ò tiẹ̀ yé èèyàn, àwọn àlá eégún, àwọn àlá oríṣiríṣi.
Mọ́mì, ẹ ní sùúrù. Tí mo bá gbọ́ yín yé, kí ni àwọn àlá tẹ̀ ńlá fi ṣe pẹ̀lú ọkọ mi tó kí yín tẹ̀ dáhùn?
Ọ̀dà, jẹ́ n bi ọ́ ní ìbéèrè kan náà. Ibo lọkàn rẹ sùn mọ́jú lónìí? Òru mọ́jú tẹ́ fi jí láàárọ̀ yìí, ibo ló sùn?
Èmi àtọkọ mi, inú ibùsùn kan náà la jọ sùn, orí bẹ́ẹ̀dì kan náà báyìí la jọ sùn mọ́jú.
Adéọlá. Ah! Ọmọ gan o. Ọ̀dà, lóru mọ́jú nínú yàrá tí mo wà ni mo ti ń gbọ́ àwọn kan tó ń sọ̀rọ̀. Bá ní bóde kí n wo àwọn tí ń sọ̀rọ̀. Sọmọ ẹni tí mo rí, ọkọ rẹ àtòbí ni mo rí tán rojọ́.
Ta lẹ rí? Oh, mọ́mì, ẹ̀ ń ṣeré like ọkọ mi pẹ̀lú obìnrin nínú ilé yìí. Oh, mọ́mì, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ah, I need the rest.
Adéọlá, tó sì dán lójú pé owó ọkọ rẹ mọ́.
Ah, ah, mọ́mì, ẹ ní sùúrù.
Ṣé èkó fẹ́ fi ọgbọ́n ṣẹ?
Ṣé owó ọkọ mi mọ́ bíi ti bò? Ah, ṣé ẹ ti gbàgbé ni?
Ọ̀dà,
Mi ò dé Bọ́lá o, èmi àtọkọ mi jọ bẹ̀rẹ̀ láti ilẹ̀ ni.
ọ̀dà.
Ah,
Inú ẹ̀ sì ṣe mí. Yóò fi ọgbọ́n ṣe ara rẹ̀ ó balẹ̀. Pẹ̀lú ogun wọ́nranwọ̀nran wóróworó tí mò ń rí inú ilé láti ọjọ́ tí mo ti dé inú ilé yín. Àtòhun àtòbí tó sọ̀rọ̀ mọ́jú tó sì lẹ́gbẹ̀ẹ́ ló sùn mọ́jú. Ọwọ́ ọkọ rẹ̀ ò mọ́, owó rẹ̀ ò mọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ lẹ́gbìn. Gbogbo ẹnu mo lè fi sọ. Bẹ́ẹ̀ ni mo mọ nǹkan tí mo rí lóru mọ́jú o. Mo mọ nǹkan tí mo gbọ́ o. Mo mọ̀ o. Adéọlá mọ̀ jẹ́ ó fi ọgbọ́n ṣẹ̀.
mọ́mì, ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi.
Kí ni?
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Tẹ́ ẹ bá ní nǹkan míì tẹ́ ẹ fẹ́ sọ mọ́, as in tó ní mínì, ẹ wọnú ilé, ẹ lọ rest.
Èmi need rest. Àwọn aráalé bàbá rẹ̀, àwọn ló need rest.
Ẹ ṣé.
Má jẹ́ ó fi ọgbọ́n ṣẹ̀ o.
Ọkọ mi ń ṣiṣẹ́ owó ẹ̀ ní. Ọ̀nà mọ̀. Ta nìyẹn? Ta nìyẹn kó wọlé?
Kí ni? Ló tún wá káàkiri ń sìn báyìí? Kí ni? Kò fẹ́ sọ̀rọ̀. Ẹ ń sọ̀rọ̀. Nǹkan tí màmá ń sọ, òótọ́ ni. Ó dà pé ó ní bó ṣe ń ṣe é. Mi rò pé ẹ gbádùn ṣá. Àbẹ́ máa gbọ́rọ̀ rádaràda. Ai kai. Ah, ṣó o gbádùn ṣá? Nǹkan tí màmá ń sọ òótọ́ ni.
Please subscribe.
Kí ló dé tó fi ń fi àkókò rẹ ṣòfò nínú ilé yìí? Ṣé ìwọ ò mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ inú ilé yìí ni? Àgàgà ìyàwó ọ̀gá rẹ̀. Tó bá mọ èrò ọkàn ẹ̀ sí ẹ, wàá ti kúrò nínú ilé yìí tipẹ́. Wo ibi tó ń sùn, wọn ò nífẹ̀ẹ́. Ó lọ́wọ́ ò dẹ̀ lẹ́sẹ̀. Kúrò nínú ilé yìí kó lọ wáṣẹ́ sí níta. Iṣẹ́ tó máa fún ẹ lówó gidi. Ta ni mí? Èmi gangan ló nílé. Èmi gangan ni mo fún wọn nílé yìí. Bẹ́ẹ̀ ni. Ó yà ẹ́ lẹ́nu àbí? Gbogbo bí mo ṣe gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Kò sí èdè tí mi ò gbọ́. Gbogbo nǹkan tó sọ pátá ni mo gbọ́. Mo fẹ́ kí o kúrò nílé yìí. Torí gbogbo bó ṣe ń gbàdúrà ló ń dí mi lọ́wọ́. Kò jẹ́ kí n ráyè ṣe iṣẹ́ tí mo fẹ́ ṣe nínú ilé yìí. Kúrò nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni. Èmi ti mọ̀ pé ò ní gbà. Mo mọ̀ pé o lágídí. Tó o bá dẹ̀ ló ò ní gbọ́, èmi gangan mi ò ní gbà. Ó dírẹ̀ wá ni. Tó o bá kúrò nínú ilé yìí, o máa fi ẹ̀mí rẹ dì.
Bàbá yìí wà tẹlọjọ́ ń rojọ́, mò ń gbọ́ ohun ẹ̀ àtòbí nǹkan tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, kí lẹ̀ ń sọ? Kí ni àìgbọ́rọ̀ rẹ̀ náà ni mo gbọ́ nù yàrá tí mo wà, òun bá yàn án rojọ́, kí lẹ̀ ń sọ? Àbáyọ, mo gbọ́ nǹkan tó ń sọ, mo fẹ́ gbọ́.
Màmí.
Adéọlá.
Kí lẹ̀ ń ṣe ń ta ń wò?
Inú yàrá, inú yàrá.
Ẹ̀yin àtàbáyọ̀, kí ló mú ọ tó ń sáré sùn? Mọ́mí, kí ló dé? Kí lẹ̀ ń ṣe pẹ̀lú Àbáyọ̀ ń ta níwò yìí?
Adéọlá, mọ̀ ọ́ gbọ́. Ẹbí mo wà nù yàrá ni mò ń gbọ́ tí Àbáyọ àtòbí kan sọ̀rọ̀. Mo bá jáde pé kí n bí pé kí náà ń sọ, kò rí nǹkan kan wí, ibebebebe ní sọ.
Ẹ ní sùúrù o. Ẹ wà nù yàrá. Ẹ gbọ́ tàbáyọ̀ ń sọ̀rọ̀ ń ta níwò yìí. Ṣé ẹ mọ̀ pé báyìí lẹ ṣe lọ́jọ́ sí? Tẹ́lẹ̀ ẹ gbọ́ tọkọ mi àtobìnrin kan jọ ń sọ̀rọ̀ nísìnyí Àbáyọ̀ ni.
Nǹkan bá nǹkan mọ̀ gbọ́ ni. Kí lẹ méjèèjì.
Wo àbọ̀ abálọ̀ rẹ̀. Ṣé rí mọ́mí? Ó dàbí pé tí overstay welcome yín. Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Bílẹ̀ òní bá ṣe mọ́ báyìí, Ẹ kẹ́rù yẹn máa padà lọ sábúlé. Eléyìí tẹ́ ṣe tó, ṣe gbọ́? Ẹ ṣe àdúpẹ́. Torí eléyìí tó ti di pé kẹ́ máa rí obìnrin, kẹ́ máa ráǹjọ̀nú káàkiri ní gbogbo tẹ́ ẹ̀rọ ohun sùn mọ́ yìí, ẹ máa lọ lé yín. Kí lẹ tún sọ? Màámi. Torí ìwọ bá yàn sọ̀rọ̀ lọ, àbọ̀ abáyọ̀ rẹ̀.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Ẹ ṣeun sá.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣeun.
Ẹ̀yin bá ṣe ń gbàdúrà lọ, ẹ̀mí mọ́ jẹ́ kó yé mi wípé ọmọ kan ń bẹ nínú ilé yẹn. Ó ń bẹ nínú ilé ọmọ yín. Á jẹ́ kó yé mi wípé ó jẹ́ aláàbò lórí ilé náà. Ó sì jẹ́ ẹni tí ń gbàdúrà takuntakun. Tó túmọ̀ sí pé jagunjagun ni nínú àdúrà. Níwọ̀n ìgbà tó wà nínú ilé ọmọ yín, kò séwu.
Ẹ ṣeun,
Ẹ má fòyà, ẹ má bẹ̀rù.
Ẹ wo àwọn àlá wọ́nranwọ̀nran ọ̀sán tá a bá sùn, àlá ni. Alẹ́ náà, àlá tí ò nítumọ̀, ẹni lẹ̀rù ṣe ń bà mí.
Ìyá wa, ẹ má ṣe bẹ̀rù. Ìyá wa, ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 25 títí dé 26, ó ní má ṣe fòyà ẹ̀rù òjijì tàbí ìdáwòrò àwọn ènìyàn búburú nígbà tí ó bá dé. Ẹsẹ̀ 26 rẹ̀ ní wípé nítorí òun ni ìgbẹ́kẹ̀lé rẹ, yóò sì pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtìmú. Ló bá tán. Ẹ má bẹ̀rù, ẹ ṣaragírí, ẹ̀yin àmọ́ ẹ fi kún àdúrà yín. Iná àdúrà yín yóò ṣe kíni? Ó túbọ̀ láti gbé pẹ́ẹ́lí dáadáa. Tẹ́ bá ti ṣe gbogbo ló bá tán.
Ẹ ṣé, ẹ ṣeun sá.
Àlàáfíà fún yín, ìyá wa.
Ẹ ṣeun alàgbà.
Ẹ kú ilé o.
Ah, ọkọ mi. Ẹ káàbọ̀.
Ilé o.
Yes, ẹ kú àtàárọ̀. Ah, báwo ni iṣẹ́ lè ní?
No, àdúpẹ́.
Ẹ ṣe express ara yín.
Can the choice.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n get omi.
All right there.
All right.
Okay. Traffic yẹn ti pọ̀ jù.
Ah, pẹ̀lẹ́ ọkọ mi. Kú àtàárọ̀. Báwo wá ní iṣẹ́ lè ní?
Àdúpẹ́.
Báwo ni project ẹ lè fẹ́ ṣe yẹn?
Ó máa ṣe wà lẹ́nu ẹ o.
Ah, kí ló ń ṣẹlẹ̀?
Jẹ́ kí n mú mi náà.
Ẹ gbà mí. Ah, ṣé bàbá ìgbádùn ṣá? Ah, ṣó wà ókè? Ah!
Sùúrù náà.
Ẹ lọ́nà wọ́n yẹn tó ọkọ mi tọkọ mi fẹ́ mu. Àyè má sọ bẹ́ẹ̀, báwo lẹ máa pé kí n má gbà bẹ́ẹ̀. Kí ni gbogbo kí ni ìtumọ̀ gbogbo eléyìí
Kí ló tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣe báyìí náà? Ó tún tọrọ bọ̀.
Ṣé bàbá yìí ìgbádùn báyìí?
Ó fún mi lọ́rọ̀ sọ́wọ́ bẹ́ẹ̀ kí ó yẹ kí n mọ.
Ṣé mọ̀ pé nǹkan tí mò ń sọ nìyí báyìí? Ṣé mọ̀ pé nǹkan tí mò ń sọ, mo ní àti tolerate bọ̀bọ̀ yìí jù. Mo ní àti take bọ̀bọ̀ yìí jù, mi ò dẹ̀ like ẹ̀. Ní sùúrù fún kí ni?
Èyí ló bí òun náà náà. Kò pé náà, kò yẹn di.
Ẹ̀ẹ́ torí pé kò pé ló fi wá tọwọ́ bomi tó fẹ́ mu.
Jẹ́ ká máa ní sùúrù. Jókòó, jẹ́ ká sọ̀rọ̀.
Ṣé o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? This boy is leaving this house anytime from now. Yes. Torí nǹkan tó ń ṣe yìí náà ni.
Mo sanwó ẹ̀, kò ń ṣe ìwọ náà.
Ẹ̀ẹ́ so ó ti di pé wọ́n ló ń sanwó ẹ̀ ń sìn.
Nǹkan tí mo ní kọ́ ni ní sùúrù.
Àwọn pàǹtí òṣì tó ń kó káàkiri, kó jáde, kó jáde kúrò nílé tó. Àbáyọ̀mí, àbí báwo náà ṣe ń pè ẹ́? Wò ó, tó bá nífẹ̀ẹ́ ara ẹ, má jẹ́ kí n bá inú ilé yìí. Kó o tètè kó gbogbo pàǹtí ẹ̀ yìí kó wá bí gbàlẹ́ wọ ọmọ òṣì, ọmọ àdánù, ọmọ tí ò ṣe máa jírí yìí. Àfi kó máa bá àwọn àjọ̀nú sọ̀rọ̀ láàrin òkú. Mò ń jáde lọ báyìí, mi mọ bí tó wà kó máa gbọ́ mi. Mò ń jáde lọ sí i, tí mo bá dé, tí mo bá bá inú ilé yìí, ó kú nìyẹn, ọwọ́ ara rẹ̀ máa fi pa ẹ́, wọ́n ọmọ òṣì yìí.
Àbáyọ̀mí. Àbáyọ̀.
Àbáyọ.
Ẹ káàbọ̀.
Àbáyọ ńkọ́?
Èmi náà ò rí wọn tó nìyẹn.
Ibo ló gbà lọ?
Ẹ èmi náà ò rí. Ẹ mo jáde lọ sọ́dọ̀ mọ́mì Bọ́sẹ̀ lẹ́ẹ̀kan Akíndé tó dé mi ò bá bí mi náà ṣe ń pariwo orúkọ yẹn. Ẹ tún wá mọ funnest part of it wá ní wípé ó ti kó gbogbo ẹrù ẹ̀ kúrò nílé.
Àbáyọ kẹrù kò nílé.
Mò ń sọ fún yín.
Ó wàá dá dúró.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Mo ní mo jáde kí n tó dé mi ò bá nulé. Ẹ Ẹ padà sí ìbáyìí ń bolẹ̀ ń lọ.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ó lè má ti rìn jìnnà lákè.
Ẹ bọ́ síbí báyìí jèrè. Àbáyọ̀ jẹ́ bèbí àbò jẹ́ ọmọ ọmú. Tẹ̀ ń wá káàkiri. Ṣé sọmọdé ni? Àbí kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ẹjọ́ ṣé nǹkan bọ̀bọ̀ yìí fún yín ní nǹkan jẹ? Ọmọ jáde kúrò nílé tó bá dẹ̀ ìyá ó máa padà wá sínú ilé wá lẹ́yìn wá káàkiri. Ẹ jẹ́ wọnúlé lọ jèrè kẹ́kẹ́.
Ó ń sọ ọmọ kékeré náà.
Kí ló ṣẹlẹ̀? Àbáyọ. Wọ́n dẹrù ẹ síta. Kí ló ṣe? Torí kò ń gbàdúrà. Mo mà gà báyìí o. Wo tiẹ̀ wo dúró pẹ̀lẹ́ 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 dìde ní wàá tẹ̀ ìjòkó kúrò nílẹ̀ àwọn èèyàn ń kọjá. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wọ́n wá lé ẹ síta torí kò ń gbàdúrà. Ọ̀gá o. Wo pẹ̀lẹ́, ṣé orí tí wọn náà ṣe yẹn. Mo mọ̀ pé Ọlọ́run á ṣe tiẹ̀ fún ẹ. Ọlọ́run á fún ẹ ní iṣẹ́ mi tó dáa. Ọ̀dọ̀ mi tó tiẹ̀ wá wá báyìí. Nǹkan le báyìí kí n má parọ́. Àbáyọ, wo sórí ọ̀rọ̀ oúnjẹ tó ń sọ yìí, èmi gan wò agídí lèmi náà fi ń rí tàárọ̀ jẹ. Mo ti gbọ́, mo ti gbọ́. Sórí, màá mú ẹ lọ sí ọ̀dọ̀ ẹnìkan. Wàá wà ń bẹ̀ fúngbà díẹ̀ títí tí wàá fi ríṣẹ́ mi. Ṣùgbọ́n pẹ̀lẹ́. Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, Àbáyọ, ó ti dá, pẹ̀lẹ́, já wọlé, já wọlé, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, o ò tí ì jẹun, o ò tí ì jẹun kankan. Pẹ̀lẹ́. Daddy, ọ̀rẹ́ mi yẹn ni tí mo bá yín sọ̀rọ̀ lórí fóònù pé wọ́n lè jáde. Mi bá ní kó máa gbé lọ́dọ̀ mi, àmọ́ ẹ̀yin náà mọ̀ bí gbogbo nǹkan ṣe rí. Ẹ mọ̀, èmi náà ń manage ni, so mo ṣe ní pé kó wá sọ́dọ̀ yín, kó faramọ́dọ̀ yín fúngbà díẹ̀.
Sàámú, gbogbo ọ̀rọ̀ rẹ ló yé mi. Ó yé mi. Àmọ́ àwọn ènìyàn yìí wọn ò mọyì arákùnrin yìí. Wọn ò mọ ìwúlò rẹ̀.
Kò yé mi sà.
Bẹ́ẹ̀ ni, wọn ò mọ ìwúlò rẹ̀. Sórí arákùnrin yìí, ó dàbí ààbò fún wọn nínú ilé ibẹ̀ ni. Àkàndá ènìyàn ni.
Àmọ́ daddy, ó dí ní.
Sọ̀rọ̀ di là ń sọ yìí. À ń sọ̀rọ̀ ẹni tó wà nínú májẹ̀mú. Májẹ̀mú tí Ọlọ́run bá eléyìí dá, májẹ̀mú tó lágbára ni. Wá wò, láìpẹ́ láì jìnnà, wọ́n wá arákùnrin yìí wá. Ni mo wí fún ọ, wọ́n wá arákùnrin yìí wá. Ǹlẹ́, ẹ̀yin sọ wá rí ní ti kó máa gbé ọ̀dọ̀ mi. Èyún ó ṣe ń ṣe, ń wà kan ṣinṣin, kó wọnú ilé lọ. A máa sọ yòókù tó bá yá. Ǹlẹ́.
Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ yín.
Mo bá a dúpẹ́. Dìde, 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 dìde. Ǹlẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, daddy.
Please subscribe.
Gbèsè mi bá mi ẹ mẹ́mí, má fọwọ́ kàn, má fọwọ́ kàn. Ẹ Ah, ó ro mí, ó ro mí, ó dùn Ẹ ah, má fa mi, má fàájú, má fàájú, má fàájú, má fàájú.
Báwo ló ń ṣe náà? Kí ló mú ẹ? Hello? Màmá? Bẹ́ẹ̀ ni mi mò ń sọ̀rọ̀. Ẹ wò, Adéọlá ni o. Níṣẹ́ ló pariwo jáde lójú oorun. Àtìgbà yẹn mo ti gbé lọ sí hospital. Àwọn yẹn láwọn ò mọ nǹkan tó ń ṣe. Gbogbo àwọn dókítà ti check ẹ̀, wọ́n láwọn ò rí nǹkan tó ń ṣe. Mo ti dá padà sílé báyìí. Mi ò mọ nǹkan tó ń ṣe. Ẹ wò, ó ti sú mi o, ibo lẹ wà? Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́. Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Alàgbà.
Ìyá wa.
Wàhálà mọ̀ ti dé.
Kí ló tún wá ṣẹlẹ̀?
Ẹ gbogbo àlá tí mo ní mọ̀ láńjọ́ sí. Ọmọ ti ṣe ẹ wo, ọmọ mi wà lórí àkéte àìsàn. Yóò kú ni, yóò yè ni, kò sí ẹni tó mọ̀.
Ẹ̀yin ẹ̀mí mọ̀ ò lè parọ́. Só sì dá yín lójú pé arákùnrin ó yìn bẹ ní orílẹ̀ ọmọ yín?
Wọ́n jọ ń gbé ni.
Ó sì dá yín lójú?
Wọ́n sọ fún mi pé wọ́n kú o, ó wà ń bẹ́ẹ̀, wọ́n jọ ń gbé ni, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni.
Ilẹ̀ ń tiẹ̀.
Ẹ wọ́n jọ ń sùn.
Ó sì dá yín lójú wípé
Àbáyọ̀. Àbáyọ̀ rè, alàgbà.
Ṣé ẹ mọ Àbáyọ̀ ni?
Ẹ wá gbà mí. Kí ni?
Ìwọ náà mọ̀ wọ́n. Ẹ mọ Àbáyọ̀.
Kí ni? Oníbẹ̀ lọ́dọ̀ ọmọ mi. Kí ló wá ṣe ń bí?
Ẹ wá fi kalẹ̀ sí ná, wá fi kalẹ̀.
Ẹni tó ń gbé ní ọ̀dọ̀ àwọn ọmọ mi lélẹ́yìí.
Fi kalẹ̀ sí.
Ẹni tí à ń tà sọ̀rọ̀ rẹ̀ ni. Àbáyọ̀. Kí ló wá ṣe ń bí?
Ẹ Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Àbáyọ̀.
Ọ̀rọ̀ yìí ti dàrú mọ́ mi lójú. Kò wá yé mi mọ́. Ẹ ṣe bí ni Àbáyọ̀ wí fún mi wípé ọ̀gá òun ló kó gbogbo ẹrù òun àtòun tó tì òun síta. Àbí?
Èmi wọn mọ ngbò nígbà wo ló lé ọ? Wọn mọ ọ, wọn sọ fún mi pé wọ́n ti lè. Ọ̀daràn wọn mọ̀.
Ohun tó wí fún mi nù. Ó ní wọ́n lé òun jáde.
Morogo. Èmi ò mọ. Àbáyọ̀, dákun torí Ọlọ́run. Ẹ bá ń bẹ̀ ẹ́. Àbáyọ̀, dákun, jájọ padà.
Ẹ̀yin
Wàhálà mọ̀ tí ọ̀gá rẹ̀ mọ̀ tí ń ṣàìsàn.
ẹ ìwọ sí mi lọ. Ìyá wa, ṣé kí n sọ òótọ́ fún yín?
Alàgbà, mo fẹ́ gbọ́.
Àbáyọ̀ ò lọ ibì kankan.
Ẹ wò, ẹ wá, ẹ má jà ṣe bá wọn. Èmi ò mọ̀ gbà tán lé wọn ní jíán lé kò yé wọn ní. Ojú inú wọn ti fọ́ ni. Àbáyọ̀, wo bí ọkọ mi.
Àbáyọ̀ lè lọ o. Kò lè lọ. Ó ṣàlàyé gbogbo bí ọmọ yín ṣe fi ìyà jẹ, gbogbo rẹ̀ ló ṣàlàyé fún mi. Tó sì kó ẹrù rẹ̀ dànù síta. Kò lè lọ.
Wọn ò mọ̀ ni.
Ẹ
Wọn orí wọn ò pé ni. Àbáyọ̀, alàgbà, èmi náà mọ̀ ṣe báyìí, bá ń bẹ ni. Ẹ bá ń bẹ ní, ọmọ mi ṣàìsàn, ẹ dákun, ọmọ mi mọ̀ ni.
Kò lè lọ. Àmọ́ ẹ kókun, ẹ ṣe dáa, ẹ sì lé Àbáyọ̀, ẹ lè jáde kúrò nínú ilé. Ṣé wàá dà bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ó ń yà mí lẹ́nu o, torí fúnra ẹ̀ ló kẹ́rù ẹ̀ àlè bọ́ta.
Ohun tí Àbáyọ̀ mi sọ fún mi ni wípé ẹ kó ẹrù òun àti òun, ẹ tì òun bọ́ta.
Rárá o, ṣé bóun ló jókòó yẹ bí fúnra ẹ̀ ló lọ.
Ohun tí Àbáyọ̀ ń sọ ni wípé ìyàwó yín gangan ló lé òun síta. Kódà ó ní wọ́n ti òun àtẹrù wọ́n ti àwọn bọ́ta ni.
Ṣé wàá dà bẹ́ẹ̀?
Nǹkan tó sọ ni pé fúnra ẹ̀ ló kẹ́rù rẹ̀ tó kó bọ́ta.
Parọ́ fún ọ ni, òun ló lè bóde.
Ọlọ́run fi Àbáyọ̀mí ṣe sábàbí fún ilé yín ni. Sábàbí ló jẹ́. Ẹ jẹ́ wá bí yín látìgbà tó ti kúrò nínú ilé, ṣé ó wá rọrùn? Kò lè rọrùn. Sẹ́rẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Àyàfi kẹ́ bẹ Àbáyọ̀mí. Tẹ́ bá sì ti bẹ̀ tó gbàdúrà fún yín, ló bá tán.
Àbáyọ̀, jọ.
Ohun tí Àbáyọ̀mí sọ ni pé àti ọjọ́ tóun ti kó délé yìí, ó ní ọjọ́ kan òun kàn ń gbàdúrà, òun á rí àwọn ẹ̀mí, ìgbà míì òun lè rí win, àǹjọ̀nú, ẹ̀mí òkú, oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lòun rí. Ó lóun dẹ̀ sọ fún yín, ẹ̀yin àti ìyàwó yín, ṣùgbọ́n ẹ̀ka wọn sí ẹ̀kan pé irú ọmọ wo lélẹ̀, ọmọ tí ò ní ìran, kí ló fẹ́ sọ fún wa tó lè jọ wá lójú.
Alàgbà kẹ́hìndé máa wò ó, èmi ò mọ̀ ń láwọn àlá tó jọ mọ́ bẹ́ẹ̀ ọ̀bọ̀, àwọn èmi ò kà sí, èmi ò kà sí ni, kódà èmi mọ̀ pé nǹkan tó fẹ́ sọ nù.
Ohun tí mo wí náà ní ìtumọ̀ sọ. Àyàfi kẹ́ ẹ bẹ Àbáyọ̀mí. Bẹ́ẹ̀ bá bẹ Àbáyọ̀mí, ohun tó ṣẹlẹ̀ yóò ju yòówù lọ.
Àwọn ọ̀rọ̀ tí Àbáyọ̀mí ń sọ yìí, àwọn ọ̀rọ̀ tó lágbára ni o. Ó ní pé àwọn olówó, ó ní owó nìkan náà gbẹ́kẹ̀lé. Ó ní bóun ṣe wà yìí, kódà ẹ lè rò orí òun ò pé o, ṣùgbọ́n orí òun pé torí pé òun ní Jésù. Ó ní ẹni tó ń gbénú òun, ó ju ẹni tó ń gbénú ayé lọ. Ó ní àwọn olówó, owó nìkan lọ́rọ̀ báwọn gbẹ́kẹ̀lé, wọn ò lágbára kankan, kódà ẹni yẹpẹrẹ ni wọ́n níwájú Ọlọ́run. Ó ní ṣùgbọ́n òun bó ṣe wà yìí, òun ní agbára torí pé Jésù ó ń gbé inú òun.
Bẹ́ẹ̀ ni, Jésù nìkan ó ju olówó lọ, ó ju ọlọ́rọ̀ lọ. Ṣé wàá rí ohun tí mo ní kẹ́ ṣe ní kẹ́ ṣe o. Ẹ bẹ̀ Àbáyọ̀mí kó gbàdúrà fún mi. Bó bá sì ti gbàdúrà, ogun bá di ṣíṣẹ́.
Báyọ̀, dákun, jọ̀ọ́.
Àbáyọ̀ ní wípé òun o, ó ti dáríjì yín. Ó nítorí ẹ̀mí Jésù wà nínú òun, àtẹ̀yìn àti madam, òun ti dáríjì yín. Ó lọ máa gbàdúrà fún madam, nípa ara wọn dẹ̀ máa yá.
Àmín.
Ó ní nípa agbára Jésù, bá ṣe ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ yìí, ara madam ó máa yá.
Àmín. Ṣé kìí ṣe ìwé wòlíì Àìsáyà ló ń wò? Orí 53. Sọ̀ọ́ náà yẹn ni. Ẹ̀yìn ẹsẹ̀ 5 nípa iná rẹ̀ la mú wa lára dá.
Ó ní ní lọ́wọ́lọ́wọ́ báyìí nípa ìran Jésù, ara madam máa yá.
Dé. Ah, Jésù. Ah, ah, dé, ara mi ti dá. Ah,
Jésù ṣe. Àbáyọ̀ ṣe. Àbáyọ̀ ṣe. Àwọn ọmọ.
Ṣé Jésù lẹ fi ṣeré?
Àbáyọ̀.
Ara mi ti dá. Ara mi ti dá. Ah, ẹ wo. Ah, díẹ̀. Mo rí ọkùnrin aláṣọ funfun kan. Ó wá tú mi sílẹ̀ níbi tí wọ́n dè mí mọ́ tán ti ń fún mi ní pàṣán ìṣẹ́jú ìṣẹ́jú.
Ó ní ẹ̀yin Olúwa lógo.
Ó wá sọ fún mi wípé kí n máa lọ pé àti mú mi lára dá. Ah. Àbáyọ̀, má bínú sí mi. Ìṣẹ́.
Àbáyọ̀, má bínú.
Ah, má bínú jọ̀ọ́, dáríjì mi.
Jọ̀ọ́, má bínú.
Kò wá tán síbẹ̀ o, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Ẹ̀yin ṣẹ́wárí nígbà tí Àbáyọ̀mí gbàdúrà fún mi, ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi wípé inú ilé tẹ́ wà yìí ilé àbàmì ni.
Àbàmì.
Ẹ jẹ́ n bi yín, ṣé ẹ gbàdúrà àbí ẹ béèrè lọ́wọ́ ẹni tẹ́ gbà lé lọ́wọ́ rẹ̀ kẹ́ tó máa gbé nínú?
Alàgbà, ẹ wo, èèyàn kí n parọ́ o. Èmi kàn gbalé lọ́wọ́ agent, ń béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, àbí ṣàbèrè ni.
Ẹ ní láti bí.
Ó ní pé kí ló tí wọ́n ti jáde.
Ẹ pẹ̀lẹ́, Mr. Abiodun.
Ẹ rà sà.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mò ń wẹ̀ lọ́wọ́ ni ọmọ. Ẹ jókòó, ẹ má wọ̀. Ẹ jẹ́ kí n. Ó mà ṣe mo múra mo nípa ìpàdé àwọn ẹ́jẹ̀ǹtì kan náà la ní. So èmi la máa ń ṣèpàdé wa. Ẹ lẹ̀ bó gbogbo ẹ lẹ̀ kú jókòó.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́. Kí ló dé tẹ́ ẹ wọlé? Ọmọ ní pé ẹ wá fi dúró síta, kí ló ṣẹlẹ̀?
Sà, ọ̀rọ̀ tá a bá kò gbá ká wọlé la fi ní ká jókòó síta ń bì.
Ó dáa, mo gbọ́.
Sà, kí ni fẹ́ kẹ́ ẹ fi ara pamọ́ fún mi lórí ọ̀rọ̀ yìí? Lórí ilé tá à ń gbé yẹn, ẹ jọ̀ọ́, kí nǹkan tẹ́ lè sọ fún wa nípa ilé yẹn? Kí ni nǹkan kan tẹ́ lè jẹ́ kó yé wa nípa ilé yẹn? Ẹ jọ̀ọ́, ẹ má fara pamọ́.
Ilé ọ̀dọ̀ tí yín tí ẹ gbà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí ọ̀nà. Ẹ̀yin, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ṣáájú pé ẹ tó nílé ìlú èbó ló wà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbélé Fèmí, èmi fi ń rent. Tí mi bá dẹ̀ gbà lébẹ̀ yẹn, èmi ó yọ tọ̀dọ̀ tèmi, ń kó tọ̀dọ̀ tí wọ́n fún wọn. Ó ní. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní pé kí n sọ òótọ́ ọ̀rọ̀ bẹ̀ fún yín ní pé gbogbo àwọn tí mo mọ́ ń gbà sínú ilé wọn, ẹ tó pẹ́ jù lóṣù 6, bí ká lò bí oṣù 2, kódà mo rí ọlọ́sẹ̀ 2 rí. Ọlọ́sẹ̀ 2, ọ̀sẹ̀ kan àtọjọ́ 5.
Nǹkan tó ń sọ ní pé olójú kòkòrò ni yín, ní pé owó nìkan lẹ mọ̀. Ó ní kódà ó yẹ kẹ́ ẹ ti lè sọ fún wọn kí wọ́n tó gbalé wípé báyìí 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 nílé tẹ́ fẹ́ gbà. Ó ní ṣùgbọ́n ìgbà tẹ́ ti rówó ẹ̀ mọ̀ nǹkan kan mọ́, ẹ̀kan ṣáà owó nìkan ṣáà lẹ ṣáà ń gbà, kò dáa báyìí àbí.
Ẹ jọ̀ọ́, ara bo ni àwọn?
Nǹkan tó wọ́n ń béèrè ní kẹ́ ẹ dá wọn lóhùn, ẹ wọ́n tiẹ̀ ẹ fi wọ́n lẹ̀ jọ.
Ẹ̀yin, èwo wá ní èmi tí ó wá di tẹ́ fẹ́ máa sọ̀rọ̀ sí? Ìgbà tẹ́ ẹ wá ìjọ kìí tẹ́ ní ẹ fẹ́ gbalé o, mo sì mú yín lọ́bẹ̀. Ìtẹ̀sí rí ó tẹ́ yín lọ́rùn. Èmi rò pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni yín. Ìgbà tẹ́ ẹ sì ní ẹ lọ o, ẹ ń bọ̀ o, èmi rò pé ẹ ti ṣèwádìí bí ẹ ti gbàdúrà yín tẹ́ bá gbogbo tẹ́ bá sọ lórí ẹ̀, wípé bóyá ẹ ti mọ̀ pé kinní. N tí mo máa rí ni pé ẹ kàn wá, ẹ wá kówó fún mi pé ẹ ti ṣe tán tẹ́ fẹ́ gbalé. Èmi ò rò pé mo ní ẹ̀bi kankan nu gbogbo ohun tó wà nílẹ̀. Ìgbà tẹ́ ẹ sì ti padà wá bẹ́ẹ̀, mo ti wò pé ẹ lórí tẹ́ fi gbénu. Ìsìnkú ẹ kówó wá, mo sì gbowó.
Mr. Abiodun.
Sá.
Ó dà pé ẹ̀yin ni ó ń bá sọ̀rọ̀.
Kí ló sọ?
Ó ní pé kẹ́ ẹ rí wípé ẹ kó kúrò nílé yẹn ní kíákíá, kẹ́ má jẹ́ kó falẹ̀ rárá rárá. Ẹ̀yin àtẹbí yín kẹ́ ẹ kúrò ńbẹ̀ pátápátá, ilé yẹn kò ń ṣe ilé tẹ́ lè gbé mọ́.
Sà, gẹ́gẹ́ bí àgbàlagbà, ọ̀rọ̀ ló délẹ̀ yìí, kí lè rò pa lè ṣe?
Ẹ̀yin bíi ti bó ṣùgbọ́n ọmọ ìyá yín ti sọ̀rọ̀, èwo wá ní ti tèmi bẹ́ẹ̀. Àmọ́ ẹ mọ́ gbàgbé o, mo ti sọ fún yín, kódà bẹ́ẹ̀ lọ́sẹ̀ kan nú ilé òun, ìǹdówó padà o. N tó bá tẹ́ yín lọ́rùn ò ní ẹ ṣe. Tẹ́ ẹ bá lórí tẹ́ ẹ lè fi gbọ́, tẹ́ ẹ lè fi rù ú, ẹ mọ gbé bẹ̀ lọ. Tó bá sì jẹ́ pé bóyá ẹ̀mí inú yóò tẹ̀lé, kó má di pé ẹsẹ̀ mi nínú síbẹ̀, torí ẹ jẹ́ ń sọ tòótọ́ ọ̀rọ̀ fún yín. Kódà á ti tó bí mẹ́ta báyìí, méjì, ayálégbé méjì tó gbàbẹ̀ yẹn tó jẹ́ pòkù wọn lálùkù nù bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. So tẹ́yìn bá ní orí tẹ́ lè fi rù ú, ẹ máa gbé bẹ́ẹ̀ lọ. Tó bá sì jẹ́ pé kinní, àmọ́ ìlówó tí ń dá padà. Bẹ́ẹ̀ bá sì ṣe ń kẹ́rù jáde báyìí, kódà àwọn èèyàn wà tí wọ́n tò kalẹ̀ tí wọ́n tún fẹ́ gbalé, nǹkan tó mú wọn lọ bẹ̀ náà ni. Ẹ kàn rántí tètè kó ẹrù yín kò bẹ̀ ni.
Mr.
Ẹ ṣe ohun èmi ń lọ pàdé ẹ́jẹ̀ǹtì.
Abiodun.
Ẹ ṣe, ẹ ṣe.
Kò sí ṣe kò sáì ṣe.
Mo lérò pé ẹ ti rí ọgbọ́n kan tàbí méjì kan nínú eré onígbàgbọ́ tí ẹ ṣẹ̀ wò tán yìí. Lọ́sẹ̀ tó ń bọ̀, eré ńlá kan bọ̀ tá a pa àkọlé rẹ̀ ní Wòlíì Ọlọ́run. Wòlíì Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ nínú eré yìí? Ẹ jẹ́ ká sáré wo apá kan níbẹ̀.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní.
Èèmọ̀ tá a fàyè gbà nùlù wa, òun ló ti fẹ́ gbàyè máa lọ. Mo ṣe ní sáwá.
Ọlọ́run májẹ̀mú, ó ti rán mi, mo dúró lórí òtítọ́, mo dúró lórí ìwà mímọ́. Ẹ̀yin lẹ sọ, ẹni méjèèjì ju agbára.
Mo fẹ́ kí ẹ jẹ́ atọ́nà mi nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Bí bàbá fún ọ,
Májẹ̀mú ni ọmọ wòlíì Ọlọ́run, ṣé ò mọ̀ ni?
Ẹ má ṣe fi ọkọ yín sílẹ̀ nítorí ìṣòro tí ẹ̀ ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọlọ́run ń bẹ bíi tàtijọ́.
Bẹ́ẹ̀ ni o.
Àwa la ò sin bàbá bíi tàtijọ́.
Pascal, kí ló fẹ́ fi kú mi ṣe?
Ẹ padà sílé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí la rí gbọ́?
Mo kórìíra Pásítọ̀ Caleb yẹn. Bóyá òun gan ni ń lo ògo mi gan.
Òun náà ní ẹ̀jẹ̀.
Mo kórìíra ẹ̀ ju gbọ̀nsẹ̀ lọ. Ojú ayé lásán mò ń ṣe.
Ọ̀tá iṣẹ́ ìránṣẹ́, Olúwa dójú tì wọ́n.
Ṣé ìwọ nìkan ni? Ṣé o fi pípẹ́ ṣe ẹ́ ni? O ò tètè dérí lájọ ọjà ayé rẹ.
Ẹ Pásítọ̀ Délé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù.
Pásítọ̀ Nathan, ọ̀rọ̀ burúkú lẹ́ sọ́ ń gbòòrò ẹnu yìí náà. Ẹ táwọn èèyàn lọ ń bá ṣé ìfàmì rọrọ wò sí lórí ikú wa náà ní sáwa náà ò ní pè lórí ni.
Ẹ̀yin ẹ fọkàn ara yín balẹ̀, gbogbo ohun tó bá gbà la máa fún un.
Májẹ̀mú, ó sì mọ̀ kí mò ń gbàdúrà lọ́wọ́.
Please subscribe